Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, lórí awuyewuye tó ń lọ, gbogbo ọmọ Yorùbá, lẹ́yìn tí ìjọba àpapọ̀ tí wọ́n yan K1 The Ultimate gẹ́gẹ́ bí ambassador fún airport, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn kankan tí wọ́n bá K1 tán bá jubilate, ṣùgbọ́n lọ́wọ́ yìí, ká má parọ́, ká má tanra wa o. Bàbá Fẹ́mi Fálànà, wọ́n ti jáde o. Bàbá ti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wípé àà, irú pálapàla wo leléyìí, pé irú kí ni ìjọba àpapọ̀, irú kí ni wọ́n ń dán lára báyìí? Gẹ́gẹ́ bí bàbá Fẹ́mi Fálànà bí wọ́n ti ṣe sọ, wọ́n ní K1 The Ultimate kò ní ẹ̀tọ́ kankan. Bẹ́ẹ̀ ni, bàbá ní K1 The Ultimate ò ní ẹ̀tọ́ kankan láti dá ẹnikẹ́ni lẹ́bi tó bá hùwàkiwà ní airport. Látàrí bí ìjọba àpapọ̀ ṣe yan K1 gẹ́gẹ́ bí ambassador fún airport lẹ́yìn ìwà tí K1 hù. Bàbá Fẹ́mi Fálànà ti jáde pé kò jọ́ àìgbìdọ̀ wọ́n ń dánrú ẹ̀ wò. Èwo ni pàdípàdí government tẹ́ wá lọ ń gbépò fúnra yín? Kò ń ṣe ẹni tó yẹ kẹ́ ẹ gbépò fún nìyẹn. Kò jọ́. Gẹ́gẹ́ bí bàbá Fẹ́mi Fálànà bí wọ́n ti ṣe sọ, ó sọ, ó ní pé Kwam One, you have lost the right to prosecute passengers who commit crimes at the airport. Fálànà warns federal government. Bàbá Fálànà wọ́n ṣe ìkìlọ̀ yìí tó lágbára fún ìjọba àpapọ̀ pé láyéláyé, ipò tẹ́ ẹ gbé fún K1 The Ultimate yẹn kò tọ́ sí K1 rárá àti rárá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, human rights lawyer Femi Falana SAN has berated the federal government for accepting veteran singer Kwam One's apology and planning to appoint him as an ambassador. Well, Naija On Point reports that the Inspector General of Police Office had opened an investigation into allegations that the musician poured the content of her flask on a pilot, a security officer, and then some passengers at the airport. However, before the probe could be concluded and then charges filed, the federal government accepted Kwam One's apology and then announced plans to appoint him as an ambassador for airport security protocol. Reacting to the development via a statement made available to newsmen, Falana warned that such a decision has set a dangerous precedent. He warned that the government has undermined its moral authority to prosecute unruly air passengers. By this action, the federal government has lost its moral right to arrest and prosecute any passenger who commits an offense at any of the nation's airports, he said. He cited the recent withdrawal of charges against Comfort Emmanson, accused of unruly behavior on an Ibom Air flight, as evidence that the government's selective handling of such cases risks accusation of discrimination. Since citizens have an equal rights, obligations, and then opportunities before the law, the government will henceforth be accused of a discriminatory treatment whenever I prosecute other passengers for similar conduct, Falana added. The senior advocate stressed that pardoning Kwam 1 without a trial contradicts the principle of equal legal treatment and then erodes public confidence in the justice system.
Alright, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu bàbá wa Fẹ́mi Fálànà lórí bó ti ṣe lọ. Bàbá Fẹ́mi Fálànà ti ní pé láyé kò jọ́ ẹni tó jẹ́ pé kí ẹ dá sẹ̀ríà fún ẹ wá gbọ́ pé òkè o, ó ti tọrọ àforíjì ká tó wí ká tó fọ̀, ẹ wá lọ ń gbé ipò ambassador airport tó ṣẹ̀, ẹ tó wá lọ ń gbélé lọ́wọ́ pé láti ṣe kíni, pé kò jọ pé bó ti ṣe lọ yìí o. Tẹ bá ní pé ẹ fẹ́ fi irú K1, tẹ bá fẹ́ fi jẹ ambassador lẹ́yìn gbogbo ìwà kíwà tó wù pé ó ti fi hàn wípé anybody ó lè ṣe ẹ̀ṣẹ̀ tí K1 ṣẹ̀, tó bá dẹ̀ ti ṣe irú ẹ̀ṣẹ̀ báyìí, pé K1 gan kò ní ẹ̀tọ́ láti dá ẹni náà lẹ́bi. Eléyìí fi hàn wípé ìjọba àpapọ̀, ẹjọ́ tí wọ́n dá, wọn ò dá ẹjọ́ yìí dáadáa. Ọmọ Yorùbá, ṣé ọwọ́ agbára la máa pè léyìí àbí ọwọ́ connection? Bó ṣe wà nìyẹn o. Bàbá Fẹ́mi Fálànà pé láyé, I will never be a party to this, it can never work. Kò jọ́, kò lè work o. Ah, lọ́wọ́ yìí wọ́n ti ní pé ipò tí ẹ fẹ́ gbé fún Kwam One, àwọn kan tẹ̀ wọ́n ti gbé ipò yẹn lẹ̀, àwọn kan ní pé they are about pé ipò yẹn ẹ má dán wò, kò tọ́ sí K1 The Ultimate láyé. Ibo tẹ́lẹ̀ ti rí ipò gan tẹ́ ń dá sílẹ̀ gan náà láti bo síbo. Bàbá Fẹ́mi Fálànà ní pé láyé àní gbà, nítorí pé gbogbo olúkálùkù, kò sẹ́ni tó tóbi ju òfin lọ. Bẹ́ẹ̀ ni, nobody is bigger than the law. Ẹ̀ṣẹ̀ tí arábìnrin tọ̀hún yẹn ṣẹ̀, ẹ̀ṣẹ̀ náà ni K1 The Ultimate ṣẹ̀, ṣùgbọ́n ẹ dájọ́ tó yẹ fún ọmọ yẹn. Kí ló wá dé tó fi jẹ́ pé lẹ́yìn tí K1 ti tọrọ ìdáríjì, ẹ kàn sáré filẹ̀ bẹ́ẹ̀ yẹn pé kò jọ o, pé kí ìjọba àpapọ̀ kan mọ nǹkan tó ń ṣe, ẹ máa mọ nǹkan tẹ́ ń ṣe o, nítorí pé àwọn ò ní lajú wálẹ̀ kí ìwàkiwà kó wa máa jọba nílùú yìí. Àwa náà ti mọ̀ pé bí gbogbo ẹ ṣe ń lọ nílùú yìí, àwọn kan tẹ̀sí ní pé pàdípàdí government ni wọ́n ń dán wò, pàdípàdí government. Gbogbo àwọn ọmọ ìlú tí láwọn ò ní gbà, oríṣiríṣi náà ni à ń gbọ́, oríṣiríṣi awuyewuye òun ló ń lọ, àfi kí Elédùmarè kó máa ṣàánú wa. Ìdí rèé tí a fi máa rí wípé àwọn kọ̀ọ̀kan nǹkan oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ìlú tó jẹ́ pé tó yẹ kí àwọn ìjọba gan kan bójútó, wọn à bójútó. Àwọn nǹkan tí ò yẹ kán bójútó ni wọ́n ń bójútó. Eléyìí ní agbára. Tinubu has spoiled this country because of politics. Nǹkan tí Onípẹ́ Emmanuel tó ń sọ rèé, nítorí pé politics ni wọ́n fi bà gbogbo ìlú jẹ́ o. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní Tinubu has spoiled this country because of politics. Do Tinubu want to tell us that Wasiu is above the law of this country and you still want to appoint such thug into the position of ambassador of a security protocol? To hell with you people supporting this appointment. Ó bá tán. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí Onípẹ́ Emmanuel tó wọ́n sọ rèé o. I think Keyamo should just back out o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, àbí ọwọ́ agbára ni wọ́n ń lò. Bàbá Fẹ́mi Fálànà wọ́n ti sọ tiwọn. Ọmọ Yorùbá, àníri jù báyìí lọ. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. A ó máa bẹ ọ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámà bọ́lá nídé bá k'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.